Ara dáàdì ti ń yá. In fact, wọ́n ti lè response gbogbo ògùn lọ́wọ́ fún wọn sí.
Ẹ ṣé.
Ọlọ́run ló ṣe.
Ẹ ṣé gan-an, dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan-an. Ẹ ṣé dúpẹ́.
Wọ́n ti wà ókè báwo.
Ẹ ṣé gan-an dúpẹ́.
Ohun tó pamọ́ lójú Ọlọ́run. Ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ. Àtúbọ̀tán oníbi rẹ̀ o, ẹ wá wẹ̀lẹ̀ yà wọn. Ẹ̀sọ́ púpọ̀, ọ̀pọ̀ òpin síbi kan. Torí tó bá lọ mọ́, àwọn kan wá jù ẹ́ lọ. Láyé ọ̀pọ̀ ènìyàn, wọ́n sọ káàkiri. Ohun tó pamọ́ lójú Ọlọ́run.
Ẹ̀rù ti ẹ̀rù bà mí, owó bàtà gbóyún ẹ̀, ẹ̀rù bà mí gan-an. Ká ṣáà dúpẹ́ fún wọn. Ṣé bẹ́ẹ̀ náà ló ti ń sọ̀rọ̀ yìí? Wọ́n máa dúpẹ́.
Ẹ̀ṣẹ̀ yóò dáa fún ọ. Ìṣòro náà ọ̀ dàgbà.
Àmín.
Ìṣù ọmọ jìnnà fún ọ jẹ.
Àmín.
Lọ́nà kí ló sọ wípé o ṣe fún bàbá rẹ tí fi ń lé ọ̀rẹ́ rẹ kiri?
Ṣé rí bàbá? Dáàdì mi jẹ́ ìkan nínú àwọn àgbà òṣìkà ilẹ̀ yìí. Ó ń ba ayé ọmọ ọlọ́mọ jẹ́ àti orílẹ̀-èdè nítorí owó. Bàbá mi ò kọ́ pé má dùn. Bẹ́ẹ̀ owó rẹ̀ ló pa ìyá mi àti àbúrò mi. Eléyìí ni mò ń bá bàbá mi sọ tó fárígá, àti pé mo fẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé amòòkùnṣìkà èèyàn ni. Ìdí nìyí tó fi ń lépa ẹ̀mí mi kiri o.
Dúró, kí ló ń kọ bàbá rẹ?
Àjàyí Gbádégẹṣin ni.
Àjàyí Gbádégẹṣin.
Bẹ́ẹ̀ni.
Tó ọmọ ìlú ibo ní í ṣe?
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni wá.
Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Agboolé ibo?
Agboolé Arábàmbí lọ́dọ̀ títí wa.
Àjàyí ògidì olú, ògidì olú òǹkànga àjípọn, ògbóni òṣòro wẹ́dà, ẹni kú ọmọ, ẹni mọ́ òkú, kúkúrú lọ́sàn-án gbọ̀rọ̀ gbọ́rọ̀ lóru.
Káì bàbá, ẹ mọ̀ wọ́n ni.
Wọ́n léyìí ìlú Àjàyí èyí ṣàìmọ̀ olóko mi, mo mọ̀ dáadáa. Àjàyí ló yẹ ká máa pè ní ìránṣẹ́ èṣù. Ògbójú olè hánrán ni bàbá rẹ̀ ṣe tẹ́lẹ̀ kó tó di olóògùn olóró. Ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi àtàjàyí tẹ́lẹ̀.
Àdìsá àbí
Wo dákun, mo ní sáré wá yọ ni. Kò sí nǹkan kan ní táwọn ọmọ jẹ, kò sí tátà kankan lójú lọ́nà. Wọn ní kó bá wá nǹkan díẹ̀ táwọn ọmọ orí lè mú bí ọdún mẹ́ta kan.
Ṣojú ẹ̀ ti já báyìí. Àdìsá, ṣojú ẹ̀ ti já.
Nítorí nù.
N tí máa wí ní Àdìsá. Mo ní kó jẹ́ kí n lọ ká ọ̀gá ẹ̀ mọ́lé kí n bá lálejò. Ó ní rárá o, ìwọ kì í ṣe bẹ́ẹ̀, ìwọ kì í ṣe bẹ́ẹ̀, ó ń ṣe kí ni. Àwọn ọmọ yẹn gate man ẹgbẹ́ yín tó ẹgbẹ́ àjọ ń pàmò pọ̀ ni. Tá a lè ṣiṣẹ́ yẹn tán, tá a bá ṣiṣẹ́ yẹn tán báyìí, a fún wọn lẹ́tọ̀ọ́ tí wọ́n. Tó bá jẹ́ pé wọ́n gbà tí o ṣe máa wà ní, wà ní kí n máa bẹ wúwú báyìí sí. Ọ̀ọ́rù ẹ̀ ọ̀gá ẹ̀ náà ló já iṣẹ́ ọlọ́pọ́n tí ò fún ẹ kọ́bọ̀ yẹn tó sàkẹ́ lójijì tí ẹgbẹ́ dáwọ́ ó wá ní kí n máa fún ẹ ní kíni. Anyway, èmi ò nígbà kẹ́ni nìkan yan ọ̀rẹ́ tèmi jẹ o.
Ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ọlọ́ba ìṣàrà àfilẹ̀ ìwé bó tilẹ̀ wá tí ẹ̀ ń hù mọ́ ẹ̀ ṣàrà àfilẹ̀ bẹ́ẹ̀.
Èmi tiẹ̀ ní lọ́ba, mo ń ṣeré nìyẹn, mo ń ṣeré ni. Ó lè ló ní lọ́wọ́ ẹ̀ ó lè ní lọ́wọ́ tí máa lọ kárí ẹ̀ mọ́lé. Ọlọ́run máa jẹ. Wo bí mo ṣe wà yìí, nǹkan tí ajá máa jẹ ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí ti di èṣù tó sọ yẹn, àyè jẹ lásán ni.
Ọba rẹ ẹ sáwọn ló kọ̀ lọ́nà kan tó lọ wá.
Gbogbo ẹ̀ lọ manage, lọ manage. Mo mú.
Ọ̀ nípa láì da èèyàn ni ọ́. Kí ló ṣe ọ́ tọ̀rọ̀ pé ẹni olómi máyé? Ṣé mo rán ṣe ni?
Ṣé mo sọ fún ìyẹn kan pé wọ́n ló rán mi ni?
Ṣé tá a bá pèrè ajá sọ̀rọ̀ ní pèrè ìkòkò náà fi ṣe?
Ó lè yá lọ lọ́tọ̀ kó rí kòkó náà kó lọ lọ́tọ̀, kí ni tiẹ̀ gan? Kí ni?
A ní kó jáwọ́ nídìí iṣẹ́ à ń kọ́ lẹ́kúnjayé yìí.
Wo, èmi ò mọ problem ẹ̀ báyìí sí mi o. Mo ń ṣiṣẹ́ òjọ́ mi káàkiri, mo iṣẹ́ tí mo yàn láàyò mo ń ṣe. Kí ni problem oníkèmí fi sílẹ̀?
Bá a bá wí tó o bá ní òní gbọ́, ṣé kí n lọ ké gbàjarè sáwọn agbófinró?
Kí ni tiẹ̀, kí ni tiẹ̀ bẹ́ẹ̀ máa Àdìsá, kí ni tiẹ̀?
Kí ni kì í ṣe tèmi? Ṣé wọ́n ní kó fọ́ ọkùnrin yìí bẹ́ẹ̀? Ẹnu rẹ̀ lọ́wọ́ ẹnu kọ́ wọn.
Ọ̀rẹ́ mi wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti sọ́ra ẹ̀ dọ̀tá báyìí.
Ìwọ o lọ ń disturb bàbá tiwa, ó mọ̀ wọ́n sọ, o lọ ń jábọ́, o kàn ń jábọ́. Ìṣòro ò ní kúre. Ìwọ báwo, ayé máa bàjẹ́ ni. Tó bá dọ̀hún kó wá padà máa disturb bàbá wa láyé ìbáyìí, ó dẹ̀ ní sóríire àtúnkútùkọ̀ yẹn náà jẹ́dẹ̀ máa bàjẹ́ ni. Òṣì.
Ẹ̀yin wèrè yẹn dáhùn náà.